Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, orí ọ̀pọ̀lọpọ̀ máa ń gbóná ni, torí pé wọ́n ti gba ẹ̀sìn lágbàsódì. Ẹlòmíì ò tiẹ̀ wá mọ nǹkan tó gbà mọ́, bóyá èèyàn ló gbà o, àbọ́lọ́hun o, bóyá ẹ̀sìn ló gbà o, àbí ẹ̀sìn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa arábìnrin kan tí wọ́n pè ní Lydia. Kí ni nǹkan tó ṣe arábìnrin yìí? Arábìnrin Lydia yìí, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ó sick, wọ́n dẹ̀ gbé lọ sílé ìwòsàn. Jehovah Witness ni. Ẹ mọ̀ àwọn tó ń pè ní Jehovah, àwọn ẹlẹ́rìí Jehovah, tí wọ́n máa ń kànlẹ̀kùn lé, ẹ ǹlẹ́ o, ẹ mọ̀ pé lákọlábo ni wọ́n máa ń rìn, lákọlábo wọ́n máa ń pinra wọn, méjì méjì ni wọ́n máa ń rìn. Ìyà ò sì ní jẹ ajẹ́rìí kọ́ mọ́ ní umbrella, ìyà ò ní jẹ ajẹ́rìí kọ́ mọ́ ní báàgì. Now, arábìnrin Lydia yìí, òun ló ṣàìsàn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Wọ́n á gbé lọ sílé ìwòsàn. Ńgbà tí wọ́n gbé délé ìwòsàn, tí wọ́n sọ fún wọn ni wípé, tí dókítà sọ fún wọn ni wípé ó nílò kí wọ́n ṣiṣẹ́ abẹ fún un. Ó di àkókò kí wọ́n ṣiṣẹ́ abẹ fún un ni wọ́n ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, wọ́n rí i pé ẹ̀jẹ̀ tó wà ẹ̀ ó kéré jọ wọ́n lè fi ṣiṣẹ́ abẹ fún un. Ok, kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe? Wọ́n ló need 5 pint of blood, lélẹ̀ tó túmọ̀ sí pé ó nídìí àsùnwọ̀n ẹ̀jẹ̀ 5. Lydia forí ó fà kékọ́rí o, ó lòun ò ní gba ẹ̀jẹ̀ kankan. Ó nítorí pé kò bá ẹ̀sìn òun mu, pé nínú ajẹ́rìí Jehovah, nínú Jehovah Witness, wọn ò kí ń gba blood transfusion, pé wọn kì í gba ẹ̀jẹ̀ sára. Ok, ọ̀nà wo la fẹ́ lò? Ó ní ọdún bá lè fóun lóògùn ẹ̀jẹ̀ kó máa lò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ní capsule, ó ń lo capsule. Àwọn dókítà dẹ̀ sọ wípé time ń run out, àwọn run out of time, kò sí àsìkò púpọ̀ fún àwọn, káwọn má bàa lose ẹ̀. N tó nídìí ni pé kó gba ẹ̀jẹ̀ kíákíá, kó lè lókunnú, káwọn lè ṣe abẹ tí àwọn fẹ́ ṣe. Eléyìí jẹ́ nǹkan tó bá èèyàn lọ́kàn jẹ́ ńgbà tí èèyàn bá gba ẹ̀sìn dé àkókò kan, débi tí ọmọ ń tọ́tọ́ yàtọ̀ sí ti ọ̀tọ̀, débi tí ọmọ ẹ̀tàn àti ẹ̀ràn, ńgbà tó jẹ́ pé àwọn tí wọ́n ń kọ́ wọn lẹ́sìn, àwọn bóyá olùṣọ́ àgùntàn ní ká sọ o, bóyá pásítọ̀ ni o, bóyá bíṣọ̀bù ni o, bóyá general overseer ni o, ní tí wọ́n gbìn sáwọn èèyàn lọ́kàn ọkọ̀ já sísọ. Ńgbà tí pásítọ̀ bá sọ wípé téèyàn bá sick, àdúrà ní kó máa gbà, wọ́n á ní bẹ́ẹ̀ lómi bá sick, omi àdúrà ní kó máa mu. Wọ́n á ní bẹ́ẹ̀ lómi bá sick, òróró ní kó máa gbọ́nú, òróró ní kó máa fi parí, òróró ní kó máa ta sórí. Meanwhile, tí pásítọ̀ gangan bá sick, ọmọ ní hospital. Táwọn ọmọ pásítọ̀ bá sick, ọmọ ní hospital. Tí sickness pásítọ̀ bá ti ń lágbára jù, yóò fòfì ó di China, yóò fòfì ó di Germany, yóò fòfì ó di India, yóò fòfì ó di United Kingdom. Wọ́n dẹ̀ ní kí wọ́n máa gbàdúrà, òde láròjinlẹ̀. It's just a common sense. Common sense ni. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làrónú jinlẹ̀, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nígbàgbọ́, ọ̀tọ̀ ní common sense. Bá a bá ti ń ṣẹ̀sìn tá a nígbàgbọ́, ká máa lo common sense wa. Ní tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn Africans ò ní pé méjì tó kù la máa ń ṣe. A máa ń ṣẹ̀sìn lóòótọ́, a dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀sìn wa, ṣùgbọ́n a kì í fẹ́ lo common sense wa, à ń lo common sense wa mọ́. Now, arábìnrin yìí ló mú mi fẹ́ sọ̀rọ̀ nípa àpèjúwe méjì kan. Wọ́n pe woman kan náà níyà Adéọlá. Woman yìí náà, ẹlẹ́rìí Jehovah ni. Òun náà sick. Bó ṣe sick yẹn náà ni wọ́n ní wọ́n fẹ́ fún lẹ́jẹ̀, ló náà kọ̀, ló lòun ọ̀gbẹ̀jẹ̀. Arábìnrin yìí jáláìsí, ó fi ọmọ kékeré, ọmọ léńjé léńjé, ó fi ilẹ̀ sáyé lọ. Now, tá a bá fẹ́ sọ sásọpọ́lọ́ ni sọ́lọ̀ ńlọ́pa, àbí àìlákàkún, àbí àìmọ̀ntọ́tọ́, àbí àìmọ̀ nǹkan tó yẹ, àbí torí pé ó gba ẹ̀sìn sódì, kí la fẹ́ sọ pọ́pá? Because Ọlọ́run ò kì í ṣe bí. Now, tán bá ń fún wọn ní preaching yìí, I mean, tí wọ́n bá ń wàásù fún wọn nípa ẹ̀sìn, nípa Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, nígbà tí Ọlọ́run ò wí nǹkan kan. Wọ́n ka Bíbélì o, bó tiẹ̀ jẹ́ pé a máa sọ̀rọ̀ nípa Bíbélì láìpẹ́. Wọ́n ka Bíbélì o. Ní tí Bíbélì tán kànú Bíbélì ni wípé ègbé ni fún ẹni tó wí ńgbà tọ́lọ́run ò sọ. Majority wọn dẹ̀ ló ń sọ ńgbà tọ́lọ́run ò sọ. And ọ̀tọ̀, majority àwọn pastors yìí ni wọ́n mọ right thing, but they will never say it because wọ́n fẹ́ arrest mind yín, wọ́n fẹ́ arrest ọpọlọ yín, wọ́n fẹ́ twist ọpọlọ yín, wọ́n fẹ́ yí ọpọlọ yín síbi tó ti máa wúlò fún àwọn náà. Irú arábìnrin yìí, ní tí wọ́n máa sọ fún ni pé tó bá gba ẹ̀jẹ̀ sí ara, tó gbẹ̀jẹ̀ lòmíì sára, pé kò ní rọrùn wọ̀. Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní òun lé ilé mímọ́, òun lé ilé ayérayé. Why are we deceiving ourselves? Kí ló dé tá a fi fẹ́ràn ẹ̀tàn? Kí ló dé tí ìran Yorùbá fẹ́ràn ẹ̀tàn? Kí ló dé tí Africans tá a fẹ́ràn ẹ̀tàn? Kí ló dé tá a fi ń ṣera wa? Torí tá láìmọ̀ kan fi ń ṣe rẹ̀ lọ́pọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀. Tá a bá béèrè lọ́wọ́ ara wa pé ibo ni ọ̀run wà?
Kò sẹ́ńtọ́ mọ́. Òkè yìí la máa náwó sí. Níta dẹ̀ ń rí lókè yìí ní sky. Ibẹ̀ ni a believe pé òkè o, ẹ̀yìn ẹ̀ ni ẹni tó bá kú ni yóò lọ. Ibẹ̀ yẹn là ń pè lọ́run, ibẹ̀ yẹn là ń pè nílé mímọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Dey play. Ó ní ìdí common sense. Now, àwọn òyìnbó ló mú ẹ̀sìn wá fún wa. Do you know that? Do you remember that? Àwọn tó mú ẹ̀sìn wá fún yín, tẹ́ gbẹ̀sìn lọ́wọ́ wọn, wọn ò fún yín ní permission láti wọ̀lú wọn anyhow. Ibi tó ti need common sense nìyẹn. Òyìnbó ló mẹ́sìn wá, òyìnbó ló mú Christianity wá, àti tẹ́wọ́ gba Christianity lọ́wọ́ wọn. Tó bá fẹ́ wọ̀lú wọn ní ìsìn, wọn máa ní ìdí visa. Gbogbo ẹni tó bá gba visa, tó bá tó seek visa lọ́dọ̀ wọn, gbogbo ẹni tó fẹ́ visa lọ́dọ̀ wọn kọ́ ni wọ́n ń fún. Tó bá tún dọ̀dọ̀ wọn, á tún fún wọn restriction. Tó bá wá dé church lọ, tó bá dé America ní tàbí tó dé United Kingdom, bóun náà ṣe ń ṣẹ̀sìn tiwọn, o lè pàdé pastor níta kó máa mu sìgá. Yá mo ní ìyá kan ní United Kingdom, àwọn sọ fún mi, à Awíkonko, ìgbà tí mo kọ́kọ́ dé UK, mi church tí mo lè máa lọ ni mo bẹ̀rẹ̀ sí ní wá káàkiri, ni mo bá ná bá júwe church kan fún mi. Ìgbà tí mo débẹ̀, mo rí màá nǹkan ń ta tó ń mu sìgá. Mo dẹ̀ gbé ọ bó ṣe rí mi, sọ pé, "Do you want to worship?" And I say yes. Ó ní, "Ah, go in there and pray, go in there and worship." Ah, kò pẹ́, kò tó ṣẹ́jú 5 táwọn wọnú ilé, làwọn bá rí same ẹni táwọn rí níta tí ń fa sìgá, òun náà ni pásítọ̀ lógun pew ló bẹ̀rẹ̀ sí wàásù pé àwọn sọ pé, ah, àwọn sì rìn, àwọn sì léwọ̀ pé that was last day táwọn tẹ church ní United Kingdom. Lélẹ̀ tó túmọ̀ sí wípé now, ẹni tó nígbàgbọ́ wípé àìgbà ẹ̀jẹ̀ ló máa jẹ́ kó ń lọ sọ́run, that means ó parẹ́ torí àìmọ̀kan, ó parẹ́ lọ́jọ́ àìpé. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn churches kan wà tó yẹ pé àwọn ò gbọ́dọ̀ jẹran ẹlẹ́jẹ̀. Àwọn kan wà, àwọn ò gbọ́dọ̀ jẹ̀gbín. Àwọn ilé ìjọsìn kan wà, wọn ò gbọ́dọ̀ jẹ ẹran ìgbẹ́. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn tó ń preach fún wọn, àwọn tó dá ẹ̀sìn yẹn lẹ̀ tàbá àwọn aṣíwájú ẹ̀sìn yẹn ni wọ́n ń yí ọpọlọ àwọn èèyàn síbi tí ó yẹ kí wọ́n yí lọ. Ilé ń jóná, ẹ̀ ń gbàdúrà, "Holy Ghost fire, Holy Ghost fire, Olúwa o, ó yá, paná yìí, paná yìí pa." Àdúrà ni ó paná ni àbómi? Àdúrà ni ó paná ni àbí fire extinguisher? Wọ́n dẹ̀ gbàdúrà gbàdúrà tó didi lè fi jóná kanlẹ̀. Aláboyún wà nínú oyún, ó ń rọbí. Wọ́n wá ní ẹjẹ́ àgbè lọ ilé ìwòsàn, wọn lẹ́sìn àwọn ọ̀gbá káwọn èèyàn máa gbàdúrà náà ni. Lórí àdúrà lẹ̀mí aláboyún mi bọ́ sí. Wọ́n á ní bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn, bó lọ́lọ́ ń ṣe fẹ́. Meanwhile, tó bá jẹ́ pé wọ́n tètè gbé lọ sílé ìwòsàn ni, tó bá jẹ́ mọ́ kí wọ́n ṣiṣẹ́ abẹ fún wọn, tètè mọ condition, wọ́n mọ position tó mọ́ wà, ìtọ́jú tó bá yẹ ní hospital, wọ́n tètè ṣe fún. Now, ọ̀pọ̀lọpọ̀ lọ́gbẹ̀sìn to the extent pé wọn ò kí ń lọ antenatal. Wọ́n believe pé àràmù ni, wọ́n believe pé kò tọ̀nà, wọ́n believe pé kò bẹ́sìn àwọn mú. Ẹlòmíà ní ilé alágbo ló ń fẹ́ lọ kán ti tọ́jú ó fine, ibi tí gbàgbé ẹ̀rọ mọ́ ni. Ṣùgbọ́n at least bí nǹkan bá ṣe èèyàn, bòmí mọ́ra kí n pa ọ́ làrùn ń wí, tú mi síta kí n fi ọ́ sílẹ̀ ní n pariwo. Ńgbà táwọn tó mojú ògún, ìgbà tó mọ̀ pé ò ní lọ sí hospital, kí ló tó lọ sí hospital? Ó dé hospital, wọ́n sọ ìlànà tán fi lè tọ́jú ẹ̀ fún ẹ, ó tẹ́lẹ̀. Kí ló lè nínú kéèyàn gbẹ̀sìn nínú? Kí ló lè nínú kéèyàn gbẹ̀jẹ̀? Àwọn tó jó lórí Jehovah Witness tí wọ́n ní kán mọ́ gbẹ̀jẹ̀ yìí, táwọn gangan bá ní ìdí ẹ̀jẹ̀, orí eré náà ti máa gbà ó. So ó ní mo fi sọ wípé níbo lẹ̀sìn ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? And again, ká béèrè lọ́wọ́ ara wa, ẹ̀sìn là ń ṣe ni àbí ẹ̀sìn? Because ẹ̀sìn tá a lá ń sìn kò bára wọn mu o. Ẹ̀sìn Islam ọ̀tọ̀, Christianity ọ̀tọ̀, àbáláyé ọ̀tọ̀. Tá a bá fẹ́ parọ́ gbogbo ẹ̀, á sọ wípé Ọlọ́run kan náà là ń sìn. Ṣé bó ṣe yẹ ká sìn la ṣe ń sìn? Ṣé bó ṣe yẹ kó dá wa lóhùn ló ṣe ń dá wa lóhùn? Kí ló dé tó jẹ́ pé ojoojúmọ́ là ń pè é lójú kan náà? Kí ló dé tó jẹ́ pé tá à ń pè Ọlọ́run sí lójoojúmọ́ kò sí yàtọ̀ ńbẹ̀? Ṣé a béèrè bó ṣe yẹ ká béèrè ni? A gbàdúrà bó ṣe yẹ ká gbàdúrà ni? Àbí ọ̀tọ̀ ni tọ́lọ́run bá fẹ́ ká ṣe, ọ̀tọ̀ lélẹ́yìí tá à ń ṣe? Because kò sí àdúrà tó dàbí kéèyàn ṣe tó dáa, kéèyàn onínú mímọ́ sọ́mọlàkejì, kéèyàn má rubi sọ́mọlàkejì, kó má ṣe tánàdé ọmọlàkejì, kó ọ̀rẹ́ tó ń gòkè kó ràn lọ́wọ́, kó ọ̀rẹ́ tó ń gòkè kó má fa wálẹ̀.
Kò sí ọ̀nà tádùúrà fi ń gbà tó jù bẹ́ẹ̀ lọ, because òun gbàdúrà, òun ro aburú sọmọlàkejì, kò sádùúrà tó fẹ́ gbà tó fẹ́ gbà mẹ́rin. Bí ìgbà téèyàn kàn fàdúrà ṣòfò ni, bí ìgbà téèyàn waste àdúrà ni. So to the best of my knowledge, arábìnrin Lydia yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń káyà sókè, àṣà arábìnrin ò ní kú báyìí, ṣé kò ní ṣe kinní kan báyìí? Ẹlòmíín sọ pé ntọ́jẹ lóyo, ẹlòmíín sọ pé bó bá wọ́n ní ẹ má pity ẹ̀, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n fẹ́ tọ́jú ẹ̀, síbò ní ọgbà, then ẹja filẹ̀ n tó yàn láàyò nìyẹn. Bóyá tó bá kú, ó máa bọ́ lọ́run rẹ̀ nílé. Ọlọ́run tó sọ pé ọ̀run tó sọ pé òun fẹ́ wọ̀ yẹn, ká wo ọ̀run tó fẹ́ wọ̀ nígbà tó bá kú. Tẹ bá rí lady yẹn, you will surely pity her. Kò yàtọ̀ sí eegun. Ẹ máa nígbàgbọ́, ẹ máa ní lọ́kàn pé HIV ló kó. So kí ni tí mo gbìyànjú àti sọ ni wípé ìwọ̀nba làá gba wèrè mẹ́sìn mọ́. Àwọn tó mẹ́sìn wá, wọn ò mọ̀ ya wèrè báyìí. Àwọn tó mẹ́sìn wá, wọ́n ń jẹun tó wù wọ́n o. Àwọn tó mẹ́sìn wá, wọ́n ń ṣe tó wù wọ́n o. Àwọn tó mẹ́sìn wá, wọ́n ń gbélé ayé wọn bó ṣe wù wọ́n. Àwa tá a gba wèrè mẹ́sìn là ń gbégbé ayé ìnira títí dọ̀la. Kọ́lọ̀ wọn mọ̀jà ní gbégbé ayé ìnira. Common sense ló nílò. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nígbàgbọ́, ọ̀tọ̀ ní sísàmúlò common sense.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Báfẹ́mi International Limited, wọ́n ti kóre dé, wọ́n ti káyọ̀dé, wọ́n ralẹ̀, wọ́n ń talẹ̀, wọ́n bá ní kọ́lé, màgòmágó kò sí lọ́rọ̀ wọn. Báfẹ́mi International ní bàbá.
Bafem International Limited, ọ̀gá nìkan lókùtà, ọ̀gá ni yọ̀lẹ́pẹ̀, ọ̀gá lalágbá àlágbó eégún. Tá a bá ń sọ̀rọ̀ nípa kábániralẹ̀, kábánikọ́lé, kó dúró rente, kó dàbí ààfin ọba, àràbà lọ̀gá. Bafem International ló kájú ẹ̀. Bó jẹ́ land survey, Bafem International ní ẹ kàn sí. Ojúlówó real estate consultant, aṣíwájú ni wọ́n nínú real estate developer. Residential real estate lẹ́yìn fẹ́, bó sì jẹ́ lè ṣe ńlá lẹ́fẹ́ kọ́, ibikíbi tẹ́ ẹ fẹ́ ilẹ̀ sí ni ẹ sọ fún Bafem International. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Má fowó ránṣẹ́ sí ọ̀rẹ́ kọ́ bá ọ̀ra lẹ̀ bá ọ kọ́lé, kó wá padà dẹjọ́, kó di wàhálà, kó dogun dọdẹ. Mo fọwọ́ wọn sọ̀yà ká. Ìfọ̀kànbalẹ̀ ń bẹ lórí ilẹ̀ tàbí ilé tẹ́ bá rà lọ́wọ́ Bafem. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àmójú ẹ̀rọ tó pójú owó ni wọ́n. Agbaṣẹ́ṣe tún ni wọ́n lọ́dọ̀ ìjọba. Kàn sí Bafem International kó o bá wọn dòwò àṣejèrè pọ̀. Wọ́n wà ní Road 2, Ìkọ̀tà Shopping Complex, VGC, Lekki, Ajah, Lagos. Wẹ́bsáìtì wọn ni www.bafeminternationallimited.com.ng. Ẹ̀ ló Bafem, afẹ́ ra ilẹ̀, afẹ́kẹ́ ẹ̀ bá wa kọ́lé wa. +234 806 753 9844, +234 806 753 9844. Bákan náà ní àjọ ẹlẹ́yinjú àánú tí Ọ̀túnba Sọfíọ́ Fẹ́mi Àyàndìran Àyànwá, aláṣẹ Báfẹ́mi International, gbé kalẹ̀, ìyẹn Báfẹ́mi Charity Foundation, níbi tí wọ́n ti ń ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, àwọn arúgbó, àwọn ọmọ òrukàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogúnlọ́gọ̀ èèyàn ló ti jàǹfààní ẹ̀, wọ́n sì tún ń gbìyànjú.
Láti ṣe sí i. Ọ̀túnba Fẹ́mi Àyàndìran ẹlẹ́yinjú àánú. Ó ní ẹni tí ò bá sí agbèrè ò lè rí àwọn tán. Bẹ́ẹ̀ lèèyàn tí ọ̀bẹ̀wò ò lè dá ọkọ̀ sẹ́mọ̀. Ẹni òjìyàrí ò lè mọ iye ọ̀rọ̀ láéláé. Bẹ́ẹ̀ lẹni ebi ọ̀parí ò lè mọ iye ayọ̀. Àyànwó àánú ti jìṣẹ́ jìyàrí lọ́jẹ́ kó lómi àánú lójú. Plọ̀tì ilẹ̀ 10 ní Báfẹ́mu ti yà sọ́tọ̀ gédéǹgbé láti kọ́lé ìtọ́jú ọmọ aláìníyá aláìní baba sí. Ẹ o, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì. Kíkọ́ni jó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Àjẹpẹ́ tá a bá rí ẹnikẹ́ni tó ní lọ́kàn láti ṣiṣẹ́ àánú, iṣẹ́ ìrànwọ́ pẹ̀lú Ọ̀túnba Fẹ́mi Àyàndìran láti jọ mú ìṣẹ́ àtòsí dínkù. Ẹ kàn sí wọn lórí +2348067539844, +2348067539844. Bafem Charity Foundation, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko ó tán lẹ́nu, ó kù kún àgbà wọ́n máa fèyí sí lọ. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Awikonko Live. Ẹ wá ní nǹkan pàtàkì tí ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Àjò àṣẹ